Káàbọ̀ sórí Geography. Orúkọ tèmi ni Joe Adétọ̀nà. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín leléyìí lórí channel, ẹ jọ̀ọ́ bá mi subscribe. Yorùbá pọ́nbélé ni wá lórí channel yìí. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá. A máa ń rán wa létí ibi tá a dé àti ibi tá a lọ. Lónìí, màá máa bá wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tí ó jẹ́ nǹkan kàyéfì fún mi. And mo dẹ̀ mọ̀ pé tí n bá máa fi sọ, ẹ̀yin gan máa reason pẹ̀lú mi nítorí pé kí ni. Mo máa ń wo pé kí ni reason táwa Nigerians máa fi mú ayé le koko bí ojú ẹja. Kò ń ṣe ọtí nìkan ló yẹ kó máa múnú wa dùn. Àti wá sọ ọtí, sìgá, obìnrin, especially àwa ọkùnrin. A ti sọ di pé nǹkan kan tó lè máa múnú wa dùn nìyẹn. And ẹ jẹ́ kí n sọ fún yín, so many other things wà náà tá à ń ṣe tó yẹ ká máa ṣe, tó yẹ pé ó jẹ́ nǹkan tó lè máa múnú wa dùn. Bí kí ni? Mo dé Ọ̀ṣun Òṣogbo over the weekend, ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. And èló lẹ máa fi wọnú Ọ̀ṣun Òṣogbo is just ₦200. And gbogbo ibi tí mo ti lọ náà, eléyìí tó wọ́n jù is ₦500. Bóyá Olúmọ Rock, bóyá ₦1,000 àbí ₦500. Mi ò really rántí iye yẹn gangan mọ́. Mo dẹ̀ mọ̀ pé mo really enjoy ara mi gidi gan, gidi gan. A mọ̀ pé Nàìjíríà ò safe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan náà sì wà tí ò tiẹ̀ kí ń ṣe, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú sightseeing. A mọ̀ tá bá busy, fine, a busy. Ó yẹ ká máa create time. Tẹ bá wo àwọn òyìnbó dáadáa, wọ́n ní summer tó máa fi ń ṣe kíni, tó máa fi ń travel, tó máa fi ń ṣe oríṣìíríṣìí. Kí ló dé táwa náà ò kí ń fẹ́ fúnra wa ní break lẹ́nu iṣẹ́? Man kan nìyẹn lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, like mechanic ni. Àti Sunday àti Saturday ló máa fi ń ṣiṣẹ́. A ṣiṣẹ́ Monday to Sunday, Monday to Sunday, Monday to Sunday. Ó kàn lọ, ó kàn drive lọ bóyá bí 2 months ago or something. Mo ṣà mọ̀ pé 40 days ẹ̀ wọ́n ṣẹ̀ ṣe ni. Ó kàn drive lọ ni, ó kàn dẹ̀ ṣe kíni, kò kàn lè dá wa mọ́tò mọ́. Inú mọ́tò yẹn dẹ̀ ló kú síbẹ̀. Kí lẹ mọ̀ tó pa? A need àti ó lè jẹ́ nǹkan míì, but left to àwọn tó jọ ń ṣiṣẹ́, wàhálà wà lára nǹkan tí ó affect tó shorten life ẹ̀ tá ara ń sọ yìí. So, ẹ jẹ́ kí n jẹ́ kí plane yẹn kọjá lọ. Ẹ má bínú tí n bá jẹ́ kí plane yẹn kọjá lọ, ariwo ò ní jẹ́ ká gbọ́ra wa dáadáa. So, kí ni nǹkan tí mo máa ń sọ lọ́sàn ni pé so many places wà ní within Ìbàdàn. A mọ̀ pé Nàìjíríà ò safe nsìn láti travel, but so many places wà within Ìbàdàn tó jẹ́ pé a lè visit tí ò kí ń ṣe pé a máa náwó gbogbo ẹ̀. Tó bá jẹ́ Ìbàdàn lẹ́yìn gbé ni mo ń try láti sọ ńsìn. Mo dẹ̀ mọ̀ pé outside Ìbàdàn, ó wà káàkiri, káàkiri, káàkiri. Ọlọ́run bless ìlú wa pẹ̀lú oríṣìíríṣìí ohun mèremère, ohun àrà tí a mọ̀ sí nature, tó jẹ́ ibi nǹkan ìṣẹ̀dá, tó jẹ́ pé bó kàn ṣe dá, Ọlọ́run kàn dá, ó kàn rẹwà bẹ́ẹ̀. Kò ń ṣe pé èèyàn ló ṣẹ̀ ṣe, irú ẹ̀ ni Ọlọ́run fi jíǹkí wa. Àwa mọ iye ẹ̀, a wá ra ticket almost half a million. A wá sọ pé àwa lọ ń wo desert ní Dubai nígbà tí Cocoa House wà ní Ìbàdàn tiwa tí a lọ síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé museum wà ní Cocoa House? Mo ti lọ sí museum yẹn lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀mejì tí mo dẹ̀ lọ síbẹ̀, mo bínú jáde ní nítorí pé mo rò pé kí ló dé tí ìlú yìí wá di báyìí. Anytime tẹ bá ti ráyè, ẹ lọ sí òkè àjà 23, which is 23. Ṣé 23 àbí 24? Mi ò rántí mọ́, bóyá 23rd floor àbí 24th floor. Ẹ lè bèèrè kẹ́ tó gun elevator yẹn. Ẹ lọ síbẹ̀. Tẹ bá dé bẹ̀, ẹ máa rí oríṣiríṣi museum tó jẹ́ pé ẹ máa rí ìtàn Yorùbá, ẹ máa rí ìtàn Oòduà, ìtàn eégún ọba, so many things tó jẹ́ pé mi kàn mọ̀ọ́mọ̀ mú wá in full sórí channel yìí ni. Bóyá mo dẹ̀ sì lè padà lọ síbẹ̀ tí màá mú wá in full lórí channel yìí, because mo fẹ́ kí ẹ lọ, the reason tí mi fi mú wá in full, but mo kàn jẹ́ kí ẹ mọ̀ nípa yẹn pé nǹkan yẹn wà ní Ìbàdàn.
Ẹ wá ní lọ sí Ìbàdàn yẹn, ẹ máa wá ra ticket, ẹ máa lọ Dubai, ẹ máa lọ Seychelles, ẹ máa lọ Maldives, gbogbo àwọn ibẹ̀ yẹn ní ẹ̀ẹ́dẹ̀ tí visit àwọn ilé tó wà lẹ́yìn kùlé ilé yín. And lílọ tẹ́yìn ń lọ yẹn, òun ni àwọn yẹn fi ń ṣe ọrọ̀ ajé. And níbí tẹ́ bá fẹ́ lọ níbí báyìí, ẹ lè ná ju òkè irú òkè Cocoa House tí mo sọ yẹn, ₦300 ni ẹ máa fi wọ bẹ̀. Ẹ máa fi gbọ́ gbogbo ìtàn, everything tí mo sọ yẹn. Gbogbo àwọn owó yìí, owó ẹ̀kọ àti àkàrà ní. Okay, ó dàbí pé ọmọ kékeré ní ₦500, àgbàlagbà ₦300. Ṣé ẹ wo iye yín nǹkan tí mo sọ? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe research wa. Apart from that, Bower Tower wà ní Ìbàdàn again, Agodi Gardens, a mọ̀ pé ìyẹn, ẹ ṣáà jẹ́ ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Kí lórúkọ ẹ̀ náà wà ní Ìbàdàn, Zoo UI. Gbogbo àwọn ibẹ̀ yẹn lẹ ṣì lè lọ tí mo believe pé kí lórúkọ ẹ̀. Ẹ lè gbé train láti Ìbàdàn, train station ni mo wà yìí sọ, ẹ lè gbé train láti Ìbàdàn kẹ́ wá sí Èkó, kẹ́ ṣe 1 or 2 days l'Ékòó. Bó tó bá jẹ́ Èkó náà lẹ́yìn lẹ́yìn tẹ̀ wá ni, ẹ lè gbé train wá sí Ìbàdàn. Train safe, at least lọ́wọ́lọ́wọ́ báyìí train ṣì safe ní Nàìjíríà moving around, because over 10 military personnel ló máa wà nínú each kí ni mo sọ, each trip. So ẹ ti understand nǹkan tí mo sọ. So wọ́n á dẹ̀ béèrè IDs everybody kó tó di pé ẹ máa wọlé. So train is safe, and ẹ jẹ́ ká máa ṣe nǹkan míì outside the regular thing. Ó dàbí ìgbà tá a wà ní school ní tó máa ń sọ pé triangular student: from school to library, library back home, home to school, school to library, library back home. Ẹ má yẹn ká jẹ́ pé ibi iṣẹ́, láti ibi iṣẹ́ lọ sí bóyá ilé ọtí àbí ilé ìjọsìn, àti ilé ìjọsìn lọ sílé. Mo mọ̀ pé life tá ń gbé nìyẹn ní Nàìjíríà, majorly ibi iṣẹ́ lọ sí ilé ìjọsìn tàbí ilé ọtí, ilé ọtí lọ sílé. Triangular life là ń gbé. Nígbà tí àwọn tó wà lókè òkun lè kúrò níbi iṣẹ́ wọn, kán lọ gbatẹ́gùn ní park. Nǹkan tí mo sọ yẹn yé yín dáadáa. Kán lọ gbatẹ́gùn ní park, kán lọ ṣe gbá, kán lọ ṣàwo. Ṣé mọ̀ pé àwa kì í really kọbi ara sí gbogbo àwọn nǹkan kéékèèké yẹn, and gbogbo àwọn kéékèèké yẹn ló ń máyé rẹrùn ní ò kí ń jẹ́ kó rí gbóná tán yányán, kó rí máa gbóná lálálálálálá. Iṣẹ́ kọ́ lowó, iṣẹ́ kọ́ lowó, ẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tí mo rò pé mo need àti jẹ́ ká bára wa sọ lénìí nìyẹn. Kò ná yín anything. Ẹ lè wo àwọn other videos kí ẹ lè understand nǹkan tí channel yìí wà all about. A máa ń ṣe history Yorùbá. Ẹ jẹ́ kí n máa lọ sàlẹ̀, train mi ò ní pẹ́ dé. Mo fẹ́ fún yín ní three good reasons tí mo believe pé ó yẹ kẹ́ try train láti Ìbàdàn lọ sí Èkó àbí láti Èkó lọ sí Ìbàdàn. Train station tí mo wà báyìí, òun ni à ń pè ní Babátúndé Rájí Fáṣọlá Station ní Agége. Ibi tí mo dẹ̀ ń lọ, mo ń lọ sí Ìbàdàn. Ìbàdàn níbi tí mo ń lọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So number one thing, reason tí mo rò pé ó fi yẹ kẹ́ try train station yìí, ó ní màá pè ní comfortability. Like, train yìí ó wà comfortable gan. Toilet, everything, màá fi hàn yín bí journey bá ṣe ń lọ. Màá fi toilet, màá fi everything hàn yín, ó wà comfortable. Ẹ máa jókòó láì farakanra. Ẹ mọ̀ tí má tí ń lọ sìn, máa ya view bí train yẹn ṣe rí. Àwọn nǹkan tẹ́ máa máa rí látọjú window tẹ́ bá ń padà, máa yà fún yín kẹ́ máa, tẹ́yìn náà máa rí. So left to me, I think it's just the best for now. Mi tí ẹ̀ rí nǹkan míì tí mo lè fi compare ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni timing. Tó bá sọ fún yín pé 2 hours ní train yìí máa lò láti Ìbàdàn dé Èkó, exactly 2 hours yẹn náà ló máa lò. Kò sí African time. Chinese lẹ́ni tó ń wa ọkọ̀ yìí. Tó bá sọ pé 10:20 ló máa dé, time tó máa dé náà ni. Tó bá ní 10:15 ló máa dé, time tó máa dé náà ni. So kò sí ẹ Mo ń lọ sí Èkó, ṣí hold up mọ́ o, ṣí kíní kan mọ́ o, kò sí gbogbo yẹn bẹ́ẹ̀. And ibi tí mo lọ ń sùn ní Ìkẹjà, but Agége ní nearest bus stop sí Ìkẹjà. So òun ló yẹ kí mi sọ̀kalẹ̀ ní Ìkẹjà. And ibi tí mo wà ń sìn, mo ń padà sí Ìbàdàn, òun náà ni mo gùn. So kí ni nǹkan tí mò ń try láti explain fún yín ni pé timing ó ṣe kókó, ó ṣe pàtàkì. Now, tẹ́ bá sọ pé ẹ ń lọ sí Èkó, ẹ dẹ̀ ní 3 hours. Fún 3 hours, ẹ lè máa gbé Ìbàdàn nísìn, ẹ lè máa gbé Ìbàdàn kẹ́ ẹ dẹ̀ máa ṣe kíni, kẹ́ ẹ máa ṣiṣẹ́ l'Ékòó nísìn, because ó ti easy. Tẹ́ bá wẹ̀yìn nísìn, máa rí Babátúndé Rájí Fáṣọlá Station. Ó ti easy, kò dàbí ìgbà kan tó pé ó difficult, but báyìí ó ti easy gidigidi gan ni. So nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí màá sọ, òun ni safety. In terms of safety, nǹkan tí mo rí ni pé train yìí safe gidi gan. Wọ́n á ṣe screening ẹrù yín kẹ́ tó wọlé. And apart from ẹrù, each station ní more than 10 police and soldiers and police. And nǹkan tó tún jẹ́ nǹkan tó yà mí lẹ́nu, mi ò mọ̀ Nàìjíríà wà organized tó bọ́ eléyìí ṣe wà organized rí ní street life mi tí mo mọ̀ so far. Nàìjíríà wà organized tó báyìí rí. Ẹ máa rí soldier on board. I mean, neatness and everything. Mi mọ̀ mo fẹ́ explain fún yín, but mi tí rí Nàìjíríà ká wà organized tó bí train yìí ṣe operate. Mi tí rí ká wà organized tó ẹ̀. In fact, tẹ́yin bá ń bọ̀ láti òkè òkun, ẹ need àti bóyá ẹ ń lọ Ìbàdàn, ẹ need àti stress ara yín, ẹ need àti stress ara yín. Ẹ kàn lọ síbẹ̀, ẹ máa fún wọn ní baggage yín and other stuff. Wọ́n á mọ bọ́n yẹn máa gbé dé station tẹ́ ẹ ti fẹ́ drop. Ó ti yé yín, mi wá mọ̀ bóyá extra fee wà fún yẹn tí màá try láti bẹ̀rẹ̀ tí màá ti dé ibi tí mò ń lọ. Mi mọ̀ bí extra fee wà fún yẹn. Wọ́n á bá yín gbé. So nǹkan tẹ́ kàn need àti ṣe ni pé kẹ́ find way either Agége tàbí Èbúté Mẹ́ta. Ẹ̀yin gan máa gba láìṣe airport, ẹ̀yin gan máa gba cubicle kọjá. So, and apart from that, ní pé àwọn sójà wà on board. Nǹkan tó tún, ẹ tún ní rò pé ká tiẹ̀ ní driver yín wa mọ́tò gidi. Brake trailer tó wà lẹ́gbẹ̀ẹ́ yín lè fail àbí other things tó máa ń ṣẹlẹ̀ lórí ọ̀nà. Mi sure, as in accident rate tí train ló ó kékeré gan. So left to me, mo mọ̀ pé nǹkan tá à ń sọ yìí ó ṣe kíni, ó safe. Ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ̀ ń bọ̀ ní Ìbàdàn, bóyá ẹ̀mí mọ̀, bóyá ẹ̀yin gbọ́ àbí ẹ ka story woman kan tó fẹ́ wá ṣe party ní Ìbàdàn àbí nǹkan kan bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pé láàárín ọ̀nà wọ́n dẹ̀ pa. Tẹ́ bá mọ bẹ́ẹ̀ lè get mọ́tò yín down to Ìbàdàn, ẹ̀yin lè wá gun train. Ó save ₦6,000 ní first class ẹ̀, and business class ẹ̀ is ₦4,000 láti Èkó sí Ìbàdàn. Standard tá a mọ̀ sí economy, standard is 2,600. Ticket mi wà lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n fún yín. Need àti wà very careful kí atẹ́gùn má lọ fẹ́ ticket yẹn dànù lọ́wọ́ mi. So ẹ jẹ́ kí n fi ticket yẹn hàn yín. Ṣé ti rí iye tó wà níbẹ̀? ₦6,000 ìyẹn bẹ́ẹ̀. So mo máa rọ̀ yín ni bí o tẹ̀ ṣe kí lórúkọ ẹ̀, and Ìbàdàn sí Abẹ́òkúta is just ₦1,000 tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa gun, and ó dẹ̀ fast. I think Ìbàdàn sí Abẹ́òkúta should be like 20 minutes now láti Omi Àdìó station sí Abẹ́òkúta, bí 20 something minutes ni owó ẹ̀ mú torí mo time ara mi mo dẹ̀ rí. So nǹkan tí mo ń try láti sọ náà nìyẹn pé ẹ jẹ́ ká consider láti try station yìí. Tó bá try station yìí, tó bá work fún wa, fine. Because now mo mọ̀ pé àwọn èèyàn máa ṣiṣẹ́ l'Ékòó, wọ́n á ṣe kí ni, wọ́n máa gbé ní Ìbàdàn. Ẹ jẹ́ kí n máa padà because anytime from now train yẹn máa dé.
Tí mo rò pé mo need àti jẹ́ ká bára wa sọ lénìí nìyẹn. And ẹ má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí channel yìí. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá. A máa ń rán wa létí ibi tá à ń lọ àti ibi tá a dé. A máa ń ṣe history Yorùbá. A máa ń lọ sí àwọn oríṣiríṣi ilẹ̀ Yorùbá la máa ń travel lọ. Èrò trip kan náà la wà yìí tá a máa mú wá fún yín bí everything ṣe ń lọ ní gbogbo agbègbè yìí. Tẹ́ bá tí wo fídíò tí mo kọ́kọ́ post, station yìí tí mo wà nísìnyí là ń pè ní Babátúndé Rájí Fáṣọlá Station. Inú elevator wọn ni mo wà yìí. Ṣé ti rí? Camera mi nìyẹn, ó bàjẹ́, mo ṣẹ̀ tún ṣe ní nìyẹn. So, jẹ́ kí n kàn fi station yẹn díẹ̀ hàn yín. Ó dàbọ̀.